Ṣe rí ọmọ yẹn, olórin yẹn, Sasu, òun kọ́ ni mo máa gbà nímọ̀ràn, torí ẹ̀ sà, kò sí ìmọ̀ràn kankan tó lè wọ etí ẹ̀, nítorí kò nọ́mà mọ́. Before now lèmi ti rí pé ọmọ yẹn nǹkan ti ṣe ní, ṣùgbọ́n nítorí pé bó ṣe ń pariwo, bó ṣe ń ṣe gàràngàràn tẹ́lẹ̀, kò jẹ́ káwọn èèyàn tètè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ dí sí i. Àwọn díẹ̀díẹ̀ tó gbọ́n ló ti yé pé bọ́ọ̀ yẹn ti run natural, ó ti run.
Kókó tí ń ṣẹlẹ̀.
Nǹkan ti run already, but torí pé bó ṣe ń ṣe gàràngàràn tẹ́lẹ̀, kò jẹ́ káwọn èèyàn tètè fúnra. So bàbá ẹ̀, kò sí nǹkan kan, kò sí ìmọ̀ràn tó lè gba arú ẹ̀dá bẹ́ẹ̀ sí tó lè wọlé tí mo àfi tán bá tọ́jú ẹ̀, tán bá tọ́jú ẹ̀, tójú ẹ̀ wálẹ̀, tí ẹ̀mí Kẹ́mi wọ̀rànwọ̀ràn yẹn, mentally kìíní yẹn, rọ́mì yẹn tó fi lẹ̀, tọpọlọ ẹ̀sẹ̀ tù náà lè ṣe bá sọ̀rọ̀. Kò ń ṣẹni tí wọ́n lè gbà nímọ̀ràn nísìnyí. So but mi ò mọ̀ bóyá ó sì níyà tó bá Kò níyà mọ́, ok, ṣùgbọ́n ó ní bàbá, because mo fortunate láti rí bàbá ẹ̀ bóyá ọjọ́ kan tó ń fún mọ́ bàbá ẹ̀ ní mọ́tò, tó lóun ra mọ́tò fún bàbá ẹ̀, and bàbá ẹ̀ tí mo rí yẹn is still a very young man.
Níyà.
Bàbá ẹ̀ ni mo máa gbà nímọ̀ràn kó má sọ ọmọ dọlọ́run, kó má rò pé torí pé ọmọ ti ń fún un jẹ, òun ra mọ́tò fún un, ọmọ wa ṣe bá wí, kò ṣe bá sọ̀rọ̀ mọ́. Bàbá ẹ̀ ni tí ò bá lè bá wí mọ́, kí bàbá ẹ̀ gba oko àdúrà lọ. Gẹ́gẹ́ bí amòfin, ká sòótọ́ ọ̀rọ̀, mi ò rí legal action tí wọ́n lè take, tán lè ìgbésẹ̀ òfin tán lè gbé pẹ̀lú ọmọ yẹn tó lè fìyà jẹ lábẹ́ òfin. Mi ò rí, nítorí pé number one, òun gangan gan ọmọ yẹn, òun gangan kọ́ ló ń sọ pé olórí lòun. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣe, ohun tó ń ṣe ló fà á. Wọ́n ní a lè perí ajá ká má perí ìkòkò tán fi ṣe é, torí tẹ́ bá ríbi tí ìbàjẹ́ ẹ ti wá, ọ̀dọ̀ ọkùnrin olórin yẹn ni. Òun ló ń sọ fúnra ẹ, Queen Dami, Queen Dami.
Olórí ọba tẹ́lẹ̀, olórí Aláàfin.
Tó òun fún ọmọkùnrin yẹn gan ló ń ṣe ìbàjẹ́, deliberately ló ń ṣe, òun ló ń ṣe ìbàjẹ́. Ọmọbìnrin yẹn kọ́ ló ń sọ pé olórí lòun, kò fi ń pọ̀ fún kiri, àwọn èèyàn ló ń pè é ní olórí.
Torí pé ó ti wà láàfin.
Àwọn èèyàn ló ń pè Queen Dami, Queen Dami. Ara ìbàjẹ́ orílẹ̀-èdè nìyẹn, despite the fact pé àwọn èèyàn ti mọ̀ pé ọmọ yẹn ti fàfínlẹ̀ gan kí kábíyèsí tó kú, but nísìnyí wọ́n tàgẹ̀, wọ́n pè é ní Queen Dami kiri. Tí ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́, àìmọye divorce tí ó yẹ pé wọ́n á dẹ̀ lọ bárakàtà lọ, wọ́n á dẹ̀ máa ṣàgbèrè kiri. Ẹlòmíì kan á tún ti lọ marry o, á dẹ̀ máa sì jorúkọ ibi tó ti kúrò. Ara àwọn weaknesses country wa nìyẹn. Irú ọmọ yẹn náà tó ti kúrò láàfin gan kí bàbá tó kú, ṣé ó yẹ káwọn èèyàn gan sì máa pè ní queen ni?
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Kazeem.
Ní sà, orúkọ yín?
Ọmọọba nísà rẹ Olú.
Ọmọọba ní sà, orúkọ yín lẹ́kọ̀ọ́ sà, for the record.
Orúkọ mi ò yí padà, ránṣẹ́ Ọlọ́run alààyè, wòlíì Olúfẹ́mi ọmọọba Adébóyèga.
Bàbá, tí a bá wo ìpìlẹ̀ṣẹ̀ tẹ̀yìn náà bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ọmọ aládé ni. Kí ní kan wá ṣẹlẹ̀ nísìnyí pé ó ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú lórí ọ̀rọ̀ Aláàfin, ikú bàbá yìí, kábíyèsí.
Kábíyèsí.
Bàbá ò sí mọ́, ṣùgbọ́n àwọn tí Ọlọ́run kọ́ pé kán jọ ìrìn àjò ńgbà tó wà láyé, òun náà ni ọmọ kékeré kan tó pè ní Queen Dami. Olórí Dami. Àwọn ọmọ Aláàfin á jáde lọ́wọ́lọ́wọ́ yìí, àríwé kan tó ń gbé jáde tó ń sọ, tó ń kìlọ̀ fún ìyá bàbá wọn tẹ́lẹ̀ pé bàbá àwọn tó fẹ́ bàbá ò sí láyé mọ́. Gbogbo àwọn tó ń fẹ́ káàkiri, tó ń jọ gbogbo bóyá ń drag orúkọ bàbá àwọn yìí, àwọn á gbé lọ sí ilé ẹjọ́ tí ò bá dẹ́kun ẹ̀. Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tẹ̀yìn jẹ́, tó jẹ́ a public analyst, ǹjẹ́ wọ́n tiẹ̀ lè wọ́ ẹni tó jẹ́ ìyàwó bàbá wọn yìí tó tún bí wọn fún bàbá wọn yìí, wọ́n tiẹ̀ lè wọ́ lọ ẹjọ́? On what ground? Tó bá sì wọ́ lọ ẹjọ́, ṣé kí ni bó ló ṣe fẹ́ rí, bó ló lè padà gbérú case bẹ́ẹ̀ sí gẹ́gẹ́ bí amòfin?
God bless you. Ẹ ṣe torí ìbéèrè tẹ́ béèrè, èmi náà mo ti gbọ́ nípa ẹ̀ dáadáa tán ní àwọn family kábíyèsí Ikú bàbá yèyé, Ọba Lámídì Adéyẹmí Adé Àtàndá.
Aláàfin. Àtàndá. Ọláìwọlá.
Ọláyíwọlá, ọmọ ikú tí kú ò lè pa tó wàjà.
Ọmọ àrùn táwọn ò lè ṣe.
Ọmọ àrùn táàrùn ò lè ṣe tó wàjà. Tí wọ́n ní pé ọmọbìnrin tó ń fẹ́ tó wà láàfin ẹ̀ nígbà kan, Dami, wọ́n pé Queen Dami, olórí Dami, pé olórí ló ń jẹ́ queen.
Bẹ́ẹ̀ni.
So tí wọ́n ní pé nítorí bó ṣe ń ba orúkọ ẹ̀ jẹ́ kiri, ó lọ fẹ́ Ó lọ fẹ́ ọ̀rẹ́ wa Sàṣù.
Wọ́n drag tẹ̀ Portable gbogbo ẹ̀.
Ó lọ fẹ́, ó ń ṣe gbogbo ẹ̀. Ìyẹn ó ṣáà ń pariwo ọba, bàbá oníbàbá tó ti sùn, tó ń rest. Wọ́n ṣáà ń pariwo ẹ̀, drag the name, the good name into the mud, ṣe gbogbo ẹ̀ kiri. Wọ́n pé àwọn ẹbí ọba ń sìn, ìtìjú yẹn ò jẹ́ kán gbádùn mọ́, pé ọmọbìnrin yẹn ń ba orúkọ jẹ́, pé wọ́n fẹ́ gbé lọ sí ilé ẹjọ́.
Wọ́n kìlọ̀ fún pé tí o bá sí, tẹ́ bá máa drag ara ẹ má forúkọ àbá sí. Ṣùgbọ́n if you continue, kò sígbà tá à ní mú legal action wọlé.
Action. Yeah. Gẹ́gẹ́ bí amòfin, ká sòótọ́ ọ̀rọ̀, mi ò rí legal action tí wọ́n lè take, tán lè ìgbésẹ̀ òfin tán lè gbé pẹ̀lú ọmọ yẹn tó lè fìyà jẹ lábẹ́ òfin. Mi ò rí, nítorí pé number one, òun gangan gan ọmọ yẹn, òun gangan kọ́ ló ń sọ pé olórí lòun. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣe, ohun tó ń ṣe ló fà á. Wọ́n ní a lè perí ajá ká má perí ìkòkò tán fi ṣe é, torí tẹ́ bá ríbi tí ìbàjẹ́ yẹn ti wá, ọ̀dọ̀ ọkùnrin olórin yẹn ni. Òun ló ń sọ fúnra ẹ̀, Queen Dami, Queen Dami.
Olórí ọba tẹ́lẹ̀, olórí Aláàfin.
Tó òun fún ọmọkùnrin yẹn gan ló ń ṣe ìbàjẹ́, deliberately ló ń ṣe, òun ló ń ṣe ìbàjẹ́. Ọmọbìnrin yẹn kọ́ ló ń sọ pé olórí lòun, kò fi ń pọ̀ fún kiri, àwọn èèyàn ló ń pè é ní olórí.
Torí pé ó ti wà láàfin ọba rí tẹ́lẹ̀.
Àwọn èèyàn ló pé Queen Dami, Queen Dami. Ara ìbàjẹ́ orílẹ̀-èdè yìí nìyẹn, despite the fact pé àwọn èèyàn ti mọ̀ pé ọmọ yẹn ti fàfínlẹ̀ gan kí kábíyèsí tó kú, but nísìnyí wọ́n tàgẹ̀, wọ́n pè é ní Queen Dami kiri. Tí ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́, àìmọye divorce tí ó yẹ pé wọ́n á dẹ̀ lọ bárakàtà lọ, wọ́n á dẹ̀ máa ṣàgbèrè kiri. Ẹlòmíì kan á tún ti lọ marry o, á dẹ̀ máa sì jorúkọ ibi tó ti kúrò. Ara àwọn weaknesses country wa nìyẹn. Irú ọmọ yẹn náà tó ti kúrò láàfin gan kí bàbá tó kú, ṣé ó yẹ káwọn èèyàn gan sì máa pè ní queen ni? So the only ìgbésẹ̀ táwọn ẹbí kábíyèsí lè gbé lábẹ́ òfin ni pé wọ́n lè lọ court, kì í ṣe nípa tìlànà criminal tó lè fìyà jẹ èèyàn lábẹ́ òfin pé ìwà ọ̀daràn, ṣùgbọ́n ìlànà tó lè lọ is purely civil, tí ò lè sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, tí ò lè sí pé ìyà kankan ju pé kí ilé ẹjọ́ dá lẹ́kun pé kó má jẹ́ kó má pèrè ẹ̀ ní queen kan, bọ́kùn yẹn dànù lórúkọ ẹ̀. So tó bá lẹ́yìn yẹn, tán bá pè ní queen tó bá dẹ̀ answer, tàbí tán pè ní queen tó dákẹ́, yeah, a jẹ́ pé that is contempt of court, ó ti ṣẹ̀ sí òfin ilé ẹjọ́ nìyẹn. Ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ wá lè gba ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ tí wọ́n á lọ remand ẹ̀ sí. So presently, kò tí ì sí òfin kankan tó ti lè fìyà jẹ ju pé kófin dá lẹ́kun pé kán dìrò ẹ̀ ní queen yẹn, kí ilé ẹjọ́ pa láṣẹ fún kán stop ẹ̀ pé kò gbọ́dọ̀ jẹ́ queen mọ́.
Pẹ̀lú sin o, Dami lọ́mọ jẹ́ Dami lórúkọ ẹ̀.
So tílé ẹjọ́ tán bá ti gba order yẹn nílé ẹjọ́, so àwọn ẹbí kábíyèsí láwá publish ẹ̀ pé Dami ọjọ́ yẹn o, kò ń ṣe queen mọ́. Wọ́n publish judgement yẹn, wọ́n roll ẹ̀ sáyé. So henceforth, after that, tẹ́nìkan bá sọ pé queen ni, tán bá address ẹ̀ ní queen, tó bá dákẹ́ tí ò bá refute ẹ̀, ó lè jẹ̀yà lábẹ́ òfin.
Ẹni tó wà pé bẹ́ẹ̀ náà nǹkan, ṣé ìyẹn náà níyàtọ̀ tó lè fi jẹ tọ̀hún ni?
No, òun náà ní kó má jẹ́ queen mọ́. Tán bá dẹ̀ pé tó bá claim ẹ̀, it's a case fún àwọn aláìmọ̀ kan lè sì máa sọ pé queen, òun lá sọ pé òun kì í ṣe queen o, ẹ má pé òun ní queen.
Bàbá ẹni ọ̀rẹ́ wa Portable rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ wa.
Ẹ àwọn ọ̀rẹ́ wa.
Irú láì tọmọ yẹn náà ń tò náà, ẹja fi ọ̀rọ̀ Ẹja fọ̀rọ̀ amòfin lẹ̀.
Tìyẹn ká kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Afẹ́sọ̀rọ̀ bíi bàbá, gẹ́gẹ́ bíi bàbá tẹ̀yin náà jẹ́, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba ọmọ yìí pẹ̀lú ìlànà tó ń tọ̀ yẹn?
Àbí bàbá ẹ̀gan tó wà láyé?
Ṣẹ́ẹ̀rí, ẹ ṣe gan. Àwọn ìbéèrè tó níláárí tó dẹ̀ wúlò ní fún àwọn ẹ̀dá lẹ́ ń béèrè. Ṣẹ́ẹ̀rí ọmọ yẹn, olórin yẹn, Sasu, ẹ ó yé mi bí mo ṣe ń lo ọ̀rọ̀ ẹ, òun kọ́ ni mo máa gbà nímọ̀ràn, torí ẹ̀sà kò sí ìmọ̀ràn kankan tó lè wọ etí ẹ̀, nítorí kò nọ́mà mọ́. Before now lèmi ti rí pé ọmọ yẹn nǹkan ti ṣe ní ọpọlọ, ṣùgbọ́n nítorí pé bó ṣe ń pariwo, bó ṣe ń ṣe gànràngànràn tẹ́lẹ̀, kò jẹ́ káwọn èèyàn tètè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ dí sí i. Àwọn díẹ̀díẹ̀ tó gbọ́n ló ti yé pé bọ́ọ̀ yẹn ti run natural, ó ti run.
Gbogbo ti ń ṣẹlẹ̀.
Ó ti run already, but torí pé bó ṣe ń ṣe gànràngànràn tẹ́lẹ̀ kò jẹ́ káwọn èèyàn tètè fúnra. So bàbá ẹ̀, kò sí nǹkan kan, kò sí ìmọ̀ràn tó lè gba arú ẹ̀dá bẹ́ẹ̀ sí tó lè wọlé tí mo àfi tán bá tọ́jú ẹ̀, tán bá tọ́jú ẹ̀, tójú ẹ̀ wálẹ̀, tí ẹ̀mí kẹ́mi wọ̀nrànwọ̀nràn yẹn, mentally kìíní yẹn, rọ́mì yẹn tó fi lẹ̀, tọpọlọ ẹ̀sẹ̀ tù náà lè ṣe bá sọ̀rọ̀. Kò ń ṣe ẹni tí wọ́n lè gbà nímọ̀ràn nísìnyí. So but mi ò mọ̀ bóyá ó sì níyà tó bá Kò níyà mọ́, ok, ṣùgbọ́n ó ní bàbá, because mo fortunate láti rí bàbá ẹ̀ bóyá ọjọ́ kan tó ń fún mọ́ bàbá ẹ̀ ní mọ́tò, tó lóun ra mọ́tò fún bàbá ẹ̀, and bàbá ẹ̀ tí mo rí yẹn is still a very young man.
Níyà.
Bàbá ẹ̀ ni mo máa gbà nímọ̀ràn kó má sọ ọmọ dọlọ́run, kó má rò pé torí pé ọmọ ti ń fún un jẹ, òun ra mọ́tò fún un, ọmọ wa ṣe bá wí, kò ṣe bá sọ̀rọ̀ mọ́. Bàbá ẹ̀ ni tí ò bá lè bá wí mọ́, kí bàbá ẹ̀ gba oko àdúrà lọ, kí bàbá ẹ̀ tọ̀ àwọn ọlọ́gbọ́n lọ, ibi tán lè rọra mú lọ, tí wọ́n á ti tọ́jú ẹ̀ secretly, kí kinní yẹn tó wọ̀ lára ju bẹ́ẹ̀ lọ. Ọmọ yẹn, wọ̀nrànwọ̀nràn tó ń ṣe kò ń sojú lásán mọ́ bọ̀. Àwọn ìran rò pé torí pé ìjọ̀gbọ̀n bóyá ń ṣe wérewère pé òun ló sì ń ṣe nǹkan ti ṣe ọmọ yẹn o. Bàbá ẹ̀ ní kó lọ, kó tọ̀ àwọn ọlọ́gbọ́n lọ, ibi tí wọ́n ara tán lọ, tí wọ́n á confine ẹ̀ sí, torí tí wọ́n bá sọ fún pé kó dúró, kò ní dúró mbẹ̀ kó tó rìn jìnnà. Tó bá ti rìn jìnnà, Ọlọ́run má jẹ́ ó diṣọ.
Torí ìtẹ́yìn rí kò jọ pé bẹ́ẹ̀ ni pé ó ń ṣe normal mọ́ báyìí.
Mo tí kì í ṣe ojú ara mo fi rí, mo ti rí kó tọrọ kọ́rọ̀ ẹ̀ tó máa wọ̀sọ̀, kó tó di pé ọ̀rọ̀ ìyàwó ẹ̀ kó kúrò nílé ẹ̀ tó tiẹ̀ wá tírígà Ni mo ti rí tí mo dẹ̀ ti sọ, mi ò mọ̀ èèyàn kankan mọ́.
Tó gàgà. Ó lè òun náà lè fẹ́ pè yín nọ́mbà, ẹ fi nọ́mbà yín lẹ̀, ó lè fẹ́ pè yín pé tó.
Nọ́mbà mi ò yí padà.
Bàbá, ẹ wá tọ́jú mi.
Nọ́mbà mi ò yí padà. Nọ́mbà mi 07037993902.
Lẹ́ẹ̀kan.
Wọ́n bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Lẹ́ẹ̀kan sí, 07037993902. Tó bá jẹ́ ẹni tó wà ń lo òyìnbó ni, +234 07037993902. Kàn fún gbólóhùn sílẹ̀ fún mi ní WhatsApp, máa dá wọn lóhùn.
Ẹ ṣé gan.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó.